Àsákìátù Ọ̀nà Ìwà Mímọ́ ń pe gbogbo ènìyàn síbi àjọ̀dún ìgorí òkè ìjọ Ọ̀nà Ìwà Mímọ́, ọ̀sán mẹ́ta òru mẹ́ta tó kún fún ọwọ́ agbára Ọlọ́run alààyè. Gbogbo ènìyàn tó fẹ́ bọ́ nínú ogun tí yóò sì di òmìnira nítòótọ́ ló gbọdọ̀ fi ẹsẹ̀ tẹ orí òkè Ọ̀nà Ìwà Mímọ́ tó wà nílùú Ìgbòho. Ọlọ́run Kérúbù Séráfù ń dúró de gbogbo ènìyàn tó fẹ́ gba òmìnira lọ́wọ́ ogun ayé gbogbo tó ń bá ìpín àti àyànmọ́ rẹ tàpóró gan láti ọjọ́ ìwá. Ìwọ náà wá lọ́dún yìí kó o wá gba òmìnira nítòótọ́ lọ́wọ́ ègún àti èpè ìdílé yín. Àkòrí orí òkè Ìgbòho tọdún yìí ni "Free Indeed", láti inú ìwé Johannu 8:36. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tí ìpè wọn dájú láwọn máa bá pàdé lórí òkè Ìgbòho. Bàbá aládùúrà ìjọ Ọ̀nà Ìwà Mímọ́, His Eminence Joseph Adéríbigbé Ìbíkúnlé JP, ni yóò máa síwájú àwọn ènìyàn Ọlọ́run lọ sí orí òkè Ìgbòho. Ètò gbogbo yóò bẹ̀rẹ̀ láti ọjọ́ 26 sí ọjọ́ 29 oṣù kẹwàá, October 26 sí 29. Orí òkè ìjọ Ọ̀nà Ìwà Mímọ́ ó wà ní ìlú Ìgbòho ní ìjọba ìbílẹ̀ Oore ló pé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìwọ náà má dágunlá, jẹ́ kó yé aládùúgbò rẹ wípé kò sóhun tó dára tó òmìnira. Wá gba òmìnira nínú ẹ̀mí kó sì lè fi ara hàn nínú ayé. Jésù lolúwa, mímọ́ ni o.